تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. Adá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala, ọba tó jọ wípé ìmá bẹ tá ń bẹ láyé, Ọlọ́run ọba àlékẹ́ ọlá òun náà ló ní kó máa rí bẹ́ẹ̀. Àìmá sí tà ní sí mọ́ nígbàtà bá sípò padà tán, kò sẹ́nì kankan tó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ àfọlọ́run ọba àlékẹ́ ọlá. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ṣe léyìí fún wa láti lè fi dán wa wò gẹ́gẹ́ bí áyàtà kà, liyabluwakum ayyukum ahsanu amala, láti lè fi dán wa wò pé èwo nínú wa ni ó ṣe iṣẹ́ dáadáa àbí èwo nínú wa ní iṣẹ́ dáadáa ń bẹ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run ọba àlékẹ́ ọlá lọ́ba bíyì, òun lọ́ba tí máa ń ṣe kíni, òun lọ́ba tí máa ń foríjì ni. Níbi ọjọ́ mélòó kan tí ò tí ju bóyá bí ijọ́ 3 síjọ́ 4 lọ, a ṣàfẹ́kù ọ̀kan nínú àwọn àfáà wa tí wọ́n jẹ́ olùmọ̀ lórílẹ̀-èdè tá wà yìí, tí wọ́n máa ń pèpè sẹ́sìn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, tá ń pèpè sórí súnnà Nábì wa Muhammad sallallahu alaihi wasallam, Sheikh Lukman bin Salih, tí gbogbo èèyàn mọ̀ sí Abu Sufyan al-Alma'i, rahimahullahu ta'ala. Abẹ́lọ́wọ̀n ọba àlékẹ́ ọlá kó bá wa ṣe àforíjìn kúrò níbi gbogbo àwọn àṣìṣe àti àmọ̀ṣe wọn. Gbogbo táwọn èèyàn fi ń ròyìn wọn ní dáadáa, pẹ́lẹ́sìn Ọlọ́run ọba ni wọ́n, olùpè sójú ọ̀nà Ọlọ́run ọba àlékẹ́ ọlá ni wọ́n. Abẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ̀n kó kàá ní dáadáa níwájú wọn Ọlọ́run ọba àlékẹ́ ọlá, kọ́lọ̀n kó sì gbà á lẹ́sìn fún wọn, kó fi san wọ́n lẹ́san láyé àti lọ́jọ́ gbé alkiyama. Allahumma ighfir lahu warhamhu wa'afihi warda anhu wakrim nuzulahu ووسع مدخله واغسله بالماء والثلج والبرد ونقه من الذنوب والخطايا كما ينقى الثوب الأبيض من الدنس. اللهم اغفر لجميع موتى المسلمين الذين شهدوا لك بالوحدانية ولرسولك بالرسالة وماتوا على ذلك. Ẹ̀rí ìgbésí ayé tí àwọn àfáà wa tí wọ́n ti bọ́ síwájú Ọlọ́run ọba Abu Sufyan al-Alma'i, ìgbésí ayé tí wọ́n gbé, ìgbésí ayé tí wọ́n lò, ìgbésí ayé tó dáa ni. Ìgbésí ayé tó jọ wípé kò sẹ́nì kankan láti ìgbà tí wọ́n ti sípò padà táwọn èèyàn ti ń ròyìn wọn, báwọn èèyàn sí ń ròyìn wọn níwájú, láwọn èèyàn ń ròyìn wọn lẹ́yìn, láwọn èèyàn ń ròyìn wọn lọ́kùnrin àti lóbìnrin, kálukú ń ròyìn iṣẹ́ ribiribi tí wọ́n gbé ṣe ní agbègbè pé èèyàn ń pèèyàn sí ojú ọ̀nà ẹ̀sìn, èèyàn ń pèèyàn sí ojú ọ̀nà súnà Nábì sallallahu alaihi wasallam. Wọ́n bẹ̀rẹ̀ ọ̀dọ́ wọn látàrí wípé wọ́n wá ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba àlékiọlá, bá sì bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn nìyẹn. Wọ́n tún wá lo tí ń jẹ́ ìjẹ́ ọ̀dọ́ wọn bẹ́ẹ̀ náà lórí pé wọ́n ń wá ìmọ̀ ẹ̀sìn Ọlọ́run ọba àlékiọlá, wọ́n sì tún pèpè sójú ọ̀nà Ọlọ́run ọba àlékiọlá pẹ̀lú tọ́lọ́run ọba àlékiọlá ti jogún fún wọn nínú mímọ̀. Àmọ́ Ọlọ́run ọba àlékiọlá gẹ́gẹ́ bọ́lọ́run ọba àlékiọlá ṣe máa ń ṣe nínú mímọ̀ sí Ọlọ́run ọba àlékiọlá, Allah subhanahu wa ta'ala ń bá wá sọ ní Suratu Luqman, Ọlọ́run ọba àlékiọlá ní inna Allaha indahu ilmu sa'a. Ọlọ́run ọba àlékiọlá òun ló mọ̀gbà tí ọjọ́ ọ̀gbẹ́ni alkiyama, òun ló mọ̀gbà tí yóò jẹ. Àsìkò tí kálukú ó lò láyé, Ọlọ́run ọba àlékiọlá náà òun náà ló mọ̀gbà tí ó jẹ. Gẹ́gẹ́ bá Nabi sallallahu alaihi wasallam ṣe fi yé wa nínú hadith Abdullah bin Mas'ud radiyallahu anhu pé Ọlọ́run ọba àlékiọlá nígbàtí àtọ̀ tó bá ti lu àwọn iye ọjọ́ tí ó lò nínú àpò ìdúkẹ́ ìyá, tó kú látàtọ̀ tó dẹ̀jẹ̀ kíkí, tó kú lẹ́jẹ̀ kíkí tó di bá ṣe ẹran, Ànábì sallallahu alaihi wasallam ní Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó rán màláíkà sí bá ṣe ẹran náà. Fayanfukhu fi ruh, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní kí màláíkà ń kó fẹ́ ẹ̀mí sí lára. Ọlọ́run ọba àlékẹ́ ọlá wá pa màláíkà náà láṣẹ pé kó kọ àwọn nǹkan mẹ́rin fún. Láwọn nǹkan mẹ́rin tọ́lọ́run ọba àlékẹ́ ọlá ó kọ fún ọmọ tó wà ní àpò ìdùkẹ́ ìyá rẹ̀, òun náà ni wà ájálìhí, ìtọ́mọ òun ó lò láyé, ṣé yóò dàgbà bí ò ní dàgbà, ìgbà wo ni yóò kú. Ọlọ́run ọba àlékẹ́ ọlá ní, Ọlọ́run ọba àlékẹ́ ọlá ó ní kí màláíkà náà kó ṣe kí ni, kó kọ kalẹ̀ fọ́mọ náà. Tó gbogbo wa pátápátá, gbogbo wa la ní time limit lórí wa bá ṣe wà yìí, àmọ́ kò sẹ́nì kankan tó mọ̀gbà tẹ́nìkan jáde láyé. Ló fi jẹ́ wípé àwọn àfáà wa tí wọ́n sílé tọ́lọ́run ọba àlékẹ́ ọlá lọ yìí, ọ̀dọ́ ni wọ́n, ẹni táwọn èèyàn ń gbójú wò lókè gẹ́gẹ́ bí wípé à táwọn tí wọ́n bá jẹ́ àwọn tá ń wò níwájú gẹ́gẹ́ bí àfáà àgbà nínú ẹ̀sìn, tọ́lọ́run bá lásìkò wọn dé tán, Àwọn tí a máa rí níwájú gẹ́gẹ́ bí àwọn àfẹ́ẹ̀sìn náà lélẹ́yìí. Ọlọ́run bá àlékiọlá nínú ìmọ̀sí rẹ̀, nínú tọ́lọ́run bá àlékiọlá ti kọ nínú kádàrá, Ọlọ́run bá àlékiọlá sì pè wọ́n sọ́dọ̀. Eléyìí yìí in tí ó jẹ́ ọgbẹ́ ọkàn fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni, pàápàá jùlọ àwọn òbí tí àwọn àfáà wa tara wọn jáde. Abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó bá rọ́ wọn lójú. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó bá foríjì àwọn àfáà wa tó jáde láyé náà. Bó ṣe wá jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn òbí wọn ni, bẹ́ẹ̀ náà ló jẹ́ ọgbẹ́ ọkàn fún àwọn tó jẹ́ wípé wọ́n ṣàǹfààní mímọ̀ púpọ̀ látara wọn, pàápàá jùlọ àwa tá a jẹ́ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn, akẹ́kọ̀ọ́ súnnà. Abẹ́ Allah subhanahu wa ta'ala kọ́lọ̀n kó bá foríjì àwọn àfáà wa. Abẹ́ Allah subhanahu wa ta'ala gbogbo àwọn tí wọ́n ṣẹ́kù fún wa lólùmọ̀ nínú ẹ̀sìn yìí, abẹ́ Ọlọ́run ọba àlékiọlá kó jẹ́ kí ẹ̀mí gbogbo wọn gùn lórí dáadáa, kó jẹ́ Kẹ́mi wọn gùn lórí tẹ̀lé tọlọ́run ọba àlékiọlá, kó jẹ́ Kẹ́mi wọn gùn lórí súnà Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Eléyìí náà yóò máa jẹ́ ìrántí fún gbogbo wa pé káwa náà ká ronú pìwàdà, ká wò wípé àwọn nǹkan wo là ń ṣe táfi báyanu Ọlọ́run ọpa pàdé, ká wò wípé kí làwọn yóò máa fi ìròyìn tiwa náà lẹ́yìn ìgbà tí kálukú wa ò bá sí mọ́, ká wò pé àwọn nǹkan wo làwa náà ṣe lórí pa nínú ẹ̀sìn yìí tó yọ pé lẹ́yìn ìgbà tá bá kúrò láyé tán á sì tún máa gbaládà rẹ̀. Àwọn àfáà wa yìí ti ṣe ọ̀pọ̀lọpọ̀ wáàsí, wọ́n ti tú ọ̀pọ̀lọpọ̀ tírà, wọ́n ti ṣàlàyé ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú ẹ̀sìn tó jẹ́ pé òun làwọn èèyàn ń tàn ká lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ tán nísìnyí. Kí ni táwọn yóò máa tàn ká nípa tiwa náà lẹ́yìn ìgbà tá bá bọ́ síwájú Ọlọ́run ọba? Kí ni táwọn èèyàn máa fi ròyìn wa lẹ́yìn ìgbà tí a bá bọ́ síwájú Ọlọ́run ọba? Èyí ni ká ṣe kí ni, èyí ni ká mójútó. Ká wùwà ìgbésí ayé wa, gbogbo tá bá ṣe nínú ìgbésí ayé ká ṣe níbàámu pẹ̀lú tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi rán Nábì sallallahu alaihi wasallam. Al-amalu bit tanzil, ní tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi rán Nábì, gbogbo iṣẹ́ ọwọ́ wa pátápátá òun náà ni ká máa fi tẹ̀lé. Wà ríbọ̀ bil qalil, ilé ayé tí gbogbo ata ń lé ayé káàkiri, mo fẹ́ dì báyìí, mo fẹ́ dà báyìí, mo fẹ́ kó nǹkan báyìí jọ kó tó dìgbà báyìí, mo ti fẹ́ ní nǹkan báyìí, ká yọ́nú sí tọ́lọ́run ọba àlékẹ́ ọlá tó fún wa nínú nǹkan tọ́lọ́run ọba àlékẹ́ ọlá fi ṣe àrísìkí fún wa, tọ́lọ́run ọba àlékẹ́ ọlá bá fún wa, ó bá ṣe tó ká yọ́nú sí. Wal-isti'dad li yawmi rahil, ká sì máa gbáradì fún ọjọ́ tí kálukú wa tá lọ jábọ̀ fọ́lọ́run ọba àlékẹ́ ọlá o, lórí kò sẹ́nì kankan tí ó mọ̀gbà tí ó kú. Àfáà wa náà ìjọ táwọn náà jáde láyé, àwọn gùn mọ̀ páwọn ó jáde láyé lọ́jọ́ òun. Tí wọ́n bá ti wá ṣe nǹkan tó tó nǹkan tó yóò fi gba ládá níwájú Ọlọ́run ọba, tí wọ́n bá ṣe àwọn iṣẹ́ dáadáa tí gbogbo wa fi ń ròyìn wọn yìí lónìí, báwo ni ò bá ṣe rí? Abẹ́ Allah subhanahu wa ta'ala, gbogbo tá a fi ń ròyìn wọn ní dáadáa táwa rí gẹ́gẹ́ bí dáadáa yìí, abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá kó pè ní dáadáa níwájú rẹ̀, kó fi san wọ́n lẹ́san ara ẹni bí, kó fi san wọ́n lẹ́san lójọ́ pé alkiyama bákan náà. Abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá fúnra wa, àwa tí a sì wà láyé níbi bí, abẹ́ Ọlọ́run ọba àlékè ọlá kó ṣe ìjọsìn Ọlọ́run ọba àlékè ọlá ní ọ̀run fún wa, kọ́lọ́run ọba àlékè ọlá kó má wá pa wá àfi kó pa wá lẹ́ni tó jọ pé ó ní ìmọ̀ nínú Allah subhanahu wa ta'ala, tí ó sì pé nǹkan míì, tí ó jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sọ́lọ́run ọba àlékè ọlá. Rabbana alayka tawakkalna wa ilayka anabna wa ilayka al-masir. Rabbana afrigh alayna sabran wa thabbit aqdamana wansurna ala al-qawmil kafirin.